Don't get me wrong.
I get the mother, I know my answer, I'm still one making money. Back to sender, I get the mother, I know my answer, I'm still one making money. Yeah. Back to sender, I get the mother, yeah. I get my answer, I want to making money.
Ìyá mi bẹ nílé, ó ń retí oúnjẹ mi. Ah, bàbá mi bẹ nílé, ó ń retí oúnjẹ ọmọ mi. Ọmọ ibi back to sender. Oyè lépèlépè lọ, àgẹ́tì mọ̀dà. Àdúrà yẹn ń bẹ lórí mi.
Back to sender, I get the mother, I know my answer, I still wan making money. Yeah. Back to sender, I get the mother, I get my answer, I want to making money. Tó bá lè wish me good, ọmọ àṣẹ kò jẹ́ move away. Ah, tó bá fẹ́ wish me bad, ọmọ àṣẹ mo tún nẹ́rù ńlẹ̀. Ìjayà ríṣí money ló wà lórí bíìtì pẹ̀lú ìbílẹ̀. Ah, ó ń para tó ṣe gbóná la ṣe fún wọn lóní wẹ́rẹ́. Ah, battle center ó ní money, ó di body. Ah, àwọn tó tún di para ló di títì lójú títì. Ìjayà.
Je pense que ce sont mes amis, je les confie ma vie. Et pourtant ce sont mes ennemis, je savais passer la Wọ́n fẹ́ máa bú mi, Wọ́n fẹ́ máa gé mi, Wọ́n fẹ́ máa blákà mi, Wọ́n fẹ́ máa sọ̀rọ̀.
Ìbílẹ̀ ìbílẹ̀. Wọ́n fẹ́ máa bú mi. Wọ́n fẹ́ máa gé mi. Wọ́n fẹ́ máa blákà mi.
Back to sender, I get the mother, I know my answer, I still wan making money. Yeah. Back to sender, I get the mother, I get my answer, I wan see making money. Màmá mi, ẹ má jèrè mi.
Màmá mi, Ẹ má jèrè mi o.
Daddy mi o, ẹ má jèrè mi.
Ẹ má yìnrere mi.
Kí là ń fà? Kí ló dé tẹ fẹ́ pa mí?
Kóńbẹ̀.
Kí là ń fà? Ẹ jẹ́ káwọn òbí mi kan jèrè mi.